Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa lè ṣèjọba 7 terms.
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbí ẹ̀ ní àbí wà NTA tí ò bá fàyè
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tó wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Èmi Adéjọkẹ́, mo dúpẹ́ pé mo ní Ọlọ́run ọba ní aláfẹ̀yìntì, ẹni tó ṣe é fọkàn tán, torí òun lọ́ba tó ń gbà mí, òun lọ́ba tó là mí, òun lọ́ba tó jẹ́ kó ṣeé ṣe fún mi láti jẹ́ kí n bá bọ́ sórí ètò lónìí, kí n sì wá kí ẹ̀yin ará lé pé báwo ń gbogbo ẹ̀ ṣe rí ládùúgbò yín. Mo dà mí lójú pé ẹ̀yin náà ẹni Ọlọ́run ọba, ọba tó tó gbójúlé, ó lè kọ́nà láfẹ̀yìntì, òun lọ́ba tó ń wo ojútùú sí ohun gbogbo tó bá dàbí pé ó rújú fún ènìyàn, torí òun lọ́ba tó ba lórí ohun gbogbo. Eléyìí ni Adéjọkẹ́ Bákàrè fi kí ẹ̀yin olólùfẹ́ ẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáláyé o, bẹ̀rẹ̀ láti ibi tí mo jókòó sí, atájọ́ iṣẹ́ pọ̀ nílé agbára níbi ilé agodo ń bí, pẹ̀lú ẹ̀yin tẹ́ ń wò mí nílé ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí mo wá tó fi eléyìí kún wípé akúbójú ọjọ́ mà ṣe rí agbára Ọlọ́run, gbogbo àkúdá ìgbìyànjú wa, Ọlọ́run bẹ Elédùmarè akúkú dé ládé, àní ṣe lásán, àní pòfo. Ẹ mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹ bí gbogbo ẹ ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan, tó bá ti ń tàkókò a máa fi tó wa létí, a máa ṣe hàn wá lábala lábala. Ẹ má gbàgbé pé a ní ní gbogbo ìgbà àwọn tó bá ti jẹ́ olólùfẹ́ wa tí a sì mọ̀ nípa ọjọ́ ìbí wọn, bóyá ní oṣù yẹn ni àbọ̀sẹ̀ yẹn àbọ̀jọ́ náà, tó bá jẹ́ gbàtà wá sórí ètò tí ò bá tí ì pẹ́ jù, ẹ a máa kí wọn, a máa fi kún wọn lọ́wọ́, a máa fi sọ fún wọn pé a kú wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe wà pẹ̀lú wọn. Ṣé ẹ ní pé torí kí ẹ fowó yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀, ohun tá à ń béèrè fún ni pé ìpolówó ọjà ńláńlá. Ẹ wá sọ fẹ́ nìkan kó sọ fẹ́ nìkan o pé Ká Sálàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́. Wọ́n á béèrè kinní kan lọ́wọ́ yín, ẹ̀yà ara ẹ̀yàn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, báwo lẹ ṣe débi iṣẹ́ lónìí yìí? Àmọ̀pọ̀ nǹkan àìsàn náà ṣe níbi iṣẹ́ wọn ti lọ lé báyìí, àbí kan ti délé. Ẹlòmíín sì rèé, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, àwọn míín sì tún rè àárọ̀ kùtù ìdájí náà ti bọ́ sọ́nà. Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe gbìyànjú láti débi iṣẹ́? Ọ̀rọ̀ tepo yìí náà ni o, ọ̀rọ̀ tepo yìí náà ni, àti pàápàá àwọn onímọ́tò wọn àti ẹ̀wá fẹ́ mú ní kékeré rárá. Ohun tá à ń gbà ládùúrà fún òní pé bó ṣe wù kó le tó, Ọlọ́run ọba tí mo fi ṣáájú ètò, òun náà ló máa jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn, kó túbà kó túṣẹ fún gbogbo wa. Ẹ ní jẹ́ kí n sọ fún ibi tó yín létí pé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò Ká Sálàyé, ₦400 mo fún wọn mọ́tò débi iṣẹ́, lálọ́ àtàbọ̀ mi ₦400 ni, títí di bí ìdajì oṣù ọdún tó kọjá. Nígbà tá a máa fi gbọ́run sí December báyìí, títí dé àkókò yìí kò tiẹ̀ wá wálẹ̀, ṣe ló ń lọ sókè sí i. Kò ní yà yín lẹ́nu, owó tí mo fún wọ mọ́tò débi iṣẹ́ ó ti ń lọ síbi kíni 1,000, ₦1,000. Kì í ṣẹjọ́ òun ní mọ́tò náà, nígbà tó yẹ pé ibi tó ti ń ta lọ́pọ̀, ìyẹn yẹn tíjọba ní kan máa ta gan-an. Ṣẹ̀dá ẹlòmíì àti débẹ̀ láago 4 ìdájí, ẹlòmíì gan fi mọ́tò ẹlẹ́ńbẹ̀ lọ lé ni, ẹlòmíì sùn sínú mọ́tò títí dàrọ̀ kó ń lè ríra. Ṣùgbọ́n ibi tí ò bá ti fẹ́ tó àtòwọ́dì àtòlámilójú bíi ₦250 sókè ọ̀nà rà ń bẹ̀. Kí wọ́n ṣe pé a kàn driving, a kàn wá mọ́tò wọlé àrèpọ̀ àmọ́ lọ́n tiẹ̀ ni pé kó ń lè tètè débi tó ń lọ. Mo ti sọ ṣáájú ipe a kú gbìyànjú, Ọlọ́run ọba adéṣẹ́ gbogbo wa ládé ògo àárẹ̀rí ayọ̀ jẹ́. Eléyìí mo fi kí bàbá mi nínú Olúwa, Prophet Joseph Taiwo Ọláníyan, ọjọ́ ìbí wọn wọ́n ṣẹ̀ṣẹ̀ kọjá ni nínú oṣù kínní ọdún náà ni ọjọ́ ìbí wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọjá ni. Gbogbo wa pátápátá La jọ gbé bàbá lárugẹ. Bí bàbá tiẹ̀ sọ pé rárá o, òun ò ṣe nǹkan kan, ṣùgbọ́n tí Ọlọ́run lo bàbá fún lọ́nà kan àbí òmíràn, wọ́n máa kóra jọ pọ̀. Gbogbo ọmọ ìjọ pátápátá la ṣe ayẹyẹ fún bàbá ẹ̀, ọjọ́ ìbí ẹ̀. Ṣé rí, ẹ̀ máa ń sọ kinní kan wípé ohun tí Ọlọ́run bá ti ṣe fún ẹ̀dá, tó bá yẹ pé Ọlọ́run bá ló ṣe fún ẹ̀dá kankan ò lè gbà lọ́wọ́ ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò yìí, mo jẹ́ ìṣẹ̀dá àánú àti oore ọ̀fẹ́. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, tẹ́jú lólùfẹ́ mi, ìṣẹ̀dá àánú àti oore ọ̀fẹ́ òun mà ní gbogbo wa. Ìyẹn ni tó bá ti gbẹ́kẹ̀ lólúwa, tó sì mọ orísun ẹ̀. Orísun gbogbo pátápátá ni Ọlọ́run ọba, orísun wò sì ní gbẹ. Ẹ ṣe yẹn bẹ́ẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé orísun wo ò ní gbẹ. Bàbá wa Prophet Joseph Taiwo Ọláníyàn, àgbà aládùúrà fún yín pé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé fún yín kò ní dìbàjẹ́. Ẹ ní fọmọ ṣiṣẹ́ ẹ̀mí, ẹ ní fàyà ṣiṣẹ́ ẹ̀mí, ẹ ní fi àyè ara yín kankan, ẹ ní fi ṣiṣẹ́ ẹ̀mí. Ọlọ́run ọba tó ṣe é, tó jẹ́ kí a pàdé lórí èpẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run fún yín, tó rán yín sí mi, tó rán yín sí gbogbo àgbáńlá ayé, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kó di ẹ̀rí ojúkorojú tí gbogbo ayé máa rí, tó sì máa bá wa yọ̀ lé lórí. A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba. Àfàmì òróró yàn orí yín tí Ọlọ́run fún yín kò kúkú ní gbẹ. Ẹ akí gbogbo wa, àwọn ọmọ ìjọ nínú tá a wà ní Nàìjíríà ní àti káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ipe bàbá, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. More grace, more anointing. Happy birthday to you. Ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Yàtọ̀ sí tìyẹn, yà pé àtúnsúnmọ́ bá a ṣe ń súnmọ́ Valentine, là ń súnmọ́ Easter, bẹ́ẹ̀ là ń súnmọ́ ìtúnu àwẹ̀. Ká tó wá ṣọdún ìtúnu àwẹ̀, ṣe mọ̀ pé a máa gba àwẹ̀. Ẹ̀yin ará ilé tí wọ́n fi tá ń bọ̀rọ̀ lọ lórí ètò Ká Sálàyé náà ni ẹ máa gbáradì ní Kaftan TV. Ẹ kò sí méjì, ẹ kò sí mẹ́ta, ẹ máa gbáradì fún wa lórí kíni? Ìbéèrè àti ìdáhùn. Àwa gbà ládùúrà pé ṣẹ́rí tọdún tó kọjá, késekése ni, ó kéré jù jọjọ. A nígbàgbọ́ pé bó ṣe wù kó lè tó, Ọlọ́ọ̀ba á fi sí àwọn ènìyàn lọ́kàn láti ran gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́wọ́. Sórí iṣẹ́ yín la fi jẹ́ fún gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ láti fún yín lẹ́bùn ìta fún yín nínú àwẹ̀ ọdún tó kọjá. Ẹ máa gbáradì fún àwọn ìbéèrè wa àti ìdáhùn. Ẹ ń fẹ́ràn jẹ̀kọ ní tọdún tó kọjá, ṣé rí tẹ́lẹ̀, ẹ tún máa fẹ́ràn jẹ̀kọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ràn jẹ́, ẹ fàkàrà jẹ ẹ̀kọ lórí àwọn ìbéèrè wa. Àti kàn sáwọn tí wọ́n nímọ̀ dáadáa tí wọ́n sì lè fún wa ní àwọn ìbéèrè ta lè béèrè lọ́wọ́ yín àti ìdáhùn yín. Ojú òpó kan náà tá ń lò náà ni, kò pé méjì. Ẹ máa gbàgbé bá ga ẹ sọ fún yín gbà náà lọ́hùn, orúkọ yín, agbègbè tẹ́ ẹ ti tẹ̀, kẹ́ máa fi ránṣẹ́. Àwa tún fi lè rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn lójú àánú, àwọn ẹni tí Ọlọ́run rán láti máa ṣe oore, pé ẹ̀bùn tá à ń fáwọn èèyàn, ọ̀dọ̀ yín náà ló ti ń wá. A tún fẹ́ kí ẹ tún darapọ̀ mọ́ wọn sí kó tún pọ̀ ju ti ọdún tó kọjá lọ. Bó bá ṣe é ṣe gan, gbogbo ẹ̀bùn tẹ́ bá fún wa ká tó sí ọ̀dọ̀ wa, kán máa wò ó nílé pé àwọn ẹ̀bùn táwọn èèyàn fẹ́ jẹ, táwọn fẹ́ jẹ òun lélẹ̀. Kò sẹ́bùn tẹ́lẹ̀ fáwọn èèyàn. Òróró ni, máa ohun ọmọbẹ̀dùn ni, ìyẹn ìríjú ọbẹ̀, ìbáàjẹ́ yọ̀, ìbáàjẹ́ aṣọ, ìrẹsì, ẹ̀wà, gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ fáwọn èèyàn, ẹ kàn sí wa. Ẹ lè gbé ojú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. À ń retí àwọn ẹ̀bùn yín fún gbogbo àwọn múmìnì àti múmìnà tí kì í ṣe pé bóyá wọn ò rí jẹ, ṣùgbọ́n a kàn fi sọ pé ìmọ̀ ló làdé nì, ọgbọ́n ògbé. A fi ń dánra wa wò ní, a fi ń ṣeré pé a fi ń ṣeré ọpọlọ, bá a ṣe mọ Ọlọ́run sí, bá a ṣe sìn sí, bá a ṣe nífẹ̀ẹ́ sí tó la fi ń ṣe lórí ètò Ká Sálàyé. Ní gbogbo àkókò tí àwẹ̀ bá ti ń bọ̀, a máa rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aláàánú wa ìpè kan ṣàánú fún gbogbo àwọn èèyàn wa lọ́lọ́kanòjọ̀kan. Ẹ̀bùn wa dọ́dọ̀ wọn, ibikíbi tó kù kan lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ò bá lè wà, ó lè rán àwọn ẹbí ẹ̀ wá kán wá gbà tán lè dọ́dọ̀ wa ní Èkó ń bí. Ìyẹn ní àfi ní kí aràn yín létí. Ẹ má gbàgbé o. Àdúpẹ́ púpọ̀. Iná òkú ní tọwọ́ yín. Ibi tẹ́ ẹ ti mú, ẹ máa mọ bẹ̀, ṣùgbọ́n kò ní ní í lára. Ọlọ́run tó máa fòpọ̀ rọ́pò síbẹ̀ ni. Ẹ wá fi eléyìí sọ ti ọ̀rọ̀ ìbò èyí tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fẹ́ dàbí pé kò pé 40 ọjọ́ mọ́, 40 days tá a máa dìbò Orílẹ̀-èdè Nàìjíríà láti yan ààrẹ, gómìnà, àwọn ilégbèmọ̀ aṣòfin àti ìpínlẹ̀. Ìyẹn tó jẹ́ pé wọ́n láǹfààní láti dìbò, kì í ṣe pé wọ́n ti dìbò títí wọn sẹ́yìn. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn agbègbè kọ̀ọ̀kan, àwọn ẹkùn kọ̀ọ̀kan, wọ́n ti di tiwọn sẹ́yìn nítorí nǹkan tó ṣẹlẹ̀ náà fi lè bá darapọ̀ máa di gbogbo ìbò lóòrèkóòrè. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ń kọ̀ ọ̀pọ̀lọpọ̀ lóminú. A ti ń gba àwọn àpè, pàápàá jùlọ lórí àwọn ètò míì tá a ṣe tó papọ̀ mọ́ ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ìṣèjọba, gbogbo ẹ̀. A gba ìpè látọ̀dọ̀ àwọn ẹlòmíì, àwọn míì fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ó lè má jẹ́ lórí ètò Ká Sálàyé, kì í ṣe lórí ètò Ká Sálàyé láti ṣe, ṣùgbọ́n àwọn tán wò bọ́n ṣe ń kàn sí wa. Yàtọ̀ síyẹn, ìròyìn tó ń lọ káàkiri tí gbogbo wa ń rí tá a sì ń gbọ́, ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù lórí ẹ̀ ní ṣókí gẹ́gẹ́ bí ìròyìn èyí tó hàn dé nígboro nípa pé àwọn èèyàn ń ké gbàjarè wípé kí ìjọba kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ààbò. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ti wá ń gbáradì fún ìdìbò tó ń bọ̀ lọ́nà báyìí o. Wọ́n ní pé àwọn ti ń gbáradì, àwọn sì ti ní àwọn àlàkalẹ̀ tí ó fi jẹ́ pé ètò ìdìbò ó máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ máa gbàgbé, àwọn ìpínlẹ̀ kan wà tó yẹ pé wà lójúkò iná tó ń jó wìwìwì. Bẹ́ẹ̀ yẹ pé kódà yẹ pé nínú 36 states tá lórílẹ̀‐èdè Nàìjíríà, bíi 29, 27 to 29 ní àwọn ìkọlù ti bá iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ tó ń ṣe ètò ìdìbò. Ṣùgbọ́n kì í ṣe pé ìkọlù yẹn nìkan là ń sọ, bí ó ṣe nípa ọ̀rọ̀ ààbò tó ń ṣẹlẹ̀ níbẹ̀. A mọ̀ pé ọ̀ndà ọ̀nkọlù iléeṣẹ́ INEC náà, ààbò náà ló mẹ́ẹ̀. Ṣùgbọ́n ètò wa ń la tẹ̀mí, tó ń la ti iṣẹ́ òòjọ́, tó ń kó ìpayà ìbẹ̀rù bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àwọn ti dira, ṣùgbọ́n ìlànà àwọn àlàkalẹ̀ táwọn ní, àwọn ò ní fi tó wa létí kó má dàbí pé àwọn tó ń sọ fún àwọn tó ń kọlu àwọn èèyàn pé ibi la fẹ́ gbà ó, ẹ lọ dènà dè wá ń bẹ̀. Ẹ dábàá gbàgbé, àwọn ìpínlẹ̀ bíi mélòó kan ó tẹ̀ gbóná yiriyiri. Ara ẹni Zamfara, Imo, Anambra, Katsina tó jẹ́ ìpínlẹ̀ ààrẹ wa ọ̀ngán kó máa ń faragbá nínú tó ń ṣẹlẹ̀ yìí. Bákan náà ni ìpínlẹ̀ tó ní Sokoto, àwọn náà wà lára àwọn tó yẹ pé ètò ààbò ó mẹ́hẹ̀, tó fi jẹ́ pé ìkan lára àwọn aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ní Sokoto, ó sọ pé bíi abúlé bíi 40, 40 villages ni ó dà pé àwọn èèyàn gbé bẹ̀ mọ́ tán ti sún lọ síbòmíì. Tó bá dàkókò tá a máa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀, amẹ́nubà àsọ ẹ̀yẹn ní ti ọ̀rọ̀ ààbò. Ṣùgbọ́n àwọn aṣọ ológun aláwọn ti gbáradì, àwọn retí o wípé àwọn ò rí, àwọn ò rò pé àwọn kan tó máa gbé mú àbí wá fa wàhálà lórí ààbò ní àkókò ìdìbò. Wọn ní ká fọkàn balẹ̀ pé àwọn ti ń gbáradì, àwọn sì ti ní àlàkalẹ̀ èyí tó mọ́yán lórí. Ó dáa, láàárín àwọn ẹgbẹ́ òṣèlú àti rí i pé kí náà ń pè náà, ṣé cross carpeting ni àbí cross carpeting, ká máa bẹ́ láti mìíràn bẹ́ẹ̀, ká máa fò láti inú ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn. Kí ló fà á? Kò sẹ́bi wọn, kì í ṣẹ̀bi wọn, kò síjà ń bẹ̀. Tásọ yóò bá ti sí, àǹfààní wà láti tún sún síwájú àbí sún sẹ́yìn àbí sún sẹ́gbẹ̀ẹ́ nínú ẹgbẹ́ òṣèlú tó bá rò pé wọ́n máa gbọ́ ẹ yé. Ò bá jẹ́ èèyàn kan ni ló pinnu pé ò bẹ́gbẹ́ òṣèlú yìí ṣe mọ́, òun bá mi lọ. Ìbá sì jẹ́ àwọn ẹgbẹ́ tó pọ̀ra wọn ní caucus àbí group nínú ẹgbẹ́ òṣèlú kan, wọ́n láǹfààní láti sún. Tó eléyìí lára ibi tó ń létí ìròyìn tó jáde láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ apá ìlà oòrùn lókè ọ̀yà. Wọ́n ní àwọn ò yí ìpinnu àwọn padà o lórí kíkọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Shettima. Shettima jẹ́ igbákejì adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Kì í ṣọ̀rọ̀ Muslim Muslim afẹ́ sọ báyìí. Ohun tá à ń sọ ni pé wọ́n ní Shettima pé ó fọwọ́ yọ̀bọ́kẹ́, ọwọ́ yẹpẹrẹ mú bí àwọn èèyàn ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sí ẹgbẹ́ òṣèlú mìíràn, ipe tó lè ṣe àkóbá fún ìjáwé olúborí nínú ìdìbò tó ń bọ̀. Wọ́n ní pé nígbà táwọn ń pe àkíyèsí ẹ̀ sí pé kò jákúnra, kò kákún, ìyẹn láti North East Nigeria, eastern part, north eastern part of Nigeria. Wọ́n ní pé àwọn èèyàn kan dẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kúrò ní, pàápàá jùlọ àwọn ẹni tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ gidigidi Gẹ́gẹ́ bí ẹgbẹ́ obìnrin, adarí àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú APC, tó déédéé kó kúrò pẹ̀lú àwọn èèyàn yòókù lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Wọ́n ní Shettima ló fà á, àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún bó ti wù kó kéré tó nínú ìdìbò tó ń bọ̀, ṣùgbọ́n gbọ́ngbọ́n lòkè àwọn lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ, torí pé àwọn ò ní ṣiṣẹ́ tako ẹgbẹ́, ṣùgbọ́n Shettima làwọn ò fẹ́. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ṣá wọ́n pe àkíyèsí wa sáwọn ìgbésẹ̀ kan tán ti gbé lórí ọ̀rọ̀ pé a fẹ́ yan igbákejì àbá yan igbákejì nígbà náà lọ́hùn. Wọ́n láwọn ti dá lábàá, àwọn sì tún gbà á nímọ̀ràn, gbà àwọn ẹgbẹ́ àwọn nímọ̀ràn pé kán mú igbákejì láti North East. Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé wọ́n mú, wọ́n tẹ̀ tí wàá mú o, ọ̀rọ̀ wa ń lọ. Ṣé àríyàn kan tí ó lè rìn kórí ẹ̀ máa mì? Èmi gan tí mò ń sọ̀rọ̀ lórí agodo, ìyá nílé agodo, orí tèmi náà máa mì bí ó jẹ́ pé mi ò rìn, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀. Ó dá mi lójú pé wọ́n á sọ àsọyé láàrin ara wọn. Ohun tí àwa fẹ́ tí wọ́n wá tún tẹnu àbùkù bá, ó ní ọ̀rọ̀ tó ń tẹnu Festus Keyamo jáde pé wọ́n ní ó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, ó tàbùkù àwọn, wípé kó lọ wo àkọsílẹ̀ àti ìlànà àwọn, wípé àwọn ò ń ṣe ẹni tí ò rí kan ṣe àbí ẹni tó ń wá tó máa jẹ kiri. Ìfẹ́ làwọn ní, ìfẹ́ làwọn ní sí òṣèlú àti ìṣèlú táwọn fi darapọ̀. Àwọn ò dúnkokò mẹ́nikẹ́ni o, àwọn ò dẹ̀ blackmail èèyàn kankan. Ipe táwọn ń sọ lọ́kùnkúndùn ò ní pé Shettima ó ti fọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ òṣèlú tó ń ṣẹlẹ̀ ní agbègbè àwọn, ìpè ló fà á tọ́pọ̀lọpọ̀ fi ń kúrò. Àwọn sì ti kọ̀, àwọn oníṣàtìlẹ́yìn fún àwọn ò tílẹ́yìn. Ohun tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé ìdìbò ẹyọ kan, èyí tó bá gbé Tinubu wọlé náà ló gbé Shettima wọlé. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn fún ẹ, tẹ́ lọ tí ẹ wá tẹ́ ẹ ní ẹ ti aṣíwájú lẹ́yìn, ṣùgbọ́n ẹ ti Shettima lẹ́yìn. Ẹ bá ti dìbò fún aṣíwájú, Shettima náà lẹ dìbò fún. Àbọ̀ náà wọn lè fẹ́ fi yọ igbákejì ààrẹ nínú ìbò ńgbà tí ṣe pọ́n ní ìbò ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa dì fún wípé ẹ wáyé ní ti igbákejì lẹ máa di tààrẹ, àwọn tó bá kọjú òṣùwọ̀n ló máa di. Ẹ ó ti yé yín. Ẹ ṣáà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ fi ṣe, ẹ má tún jẹ́ kí yẹn ó di nǹkan tí ó máa fa ìtàjẹ̀ sílẹ̀. Òun nìkan táwọn ń fọn rere lórí ètò wa Ká Sálàyé. Ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ó ti pọ̀ ju ohun tí a lè fi ṣe ètùtù fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí túmọ̀ sí pé mo fẹ́ di ààrẹ tipátipá, o nílò láti fi ẹ̀jẹ̀ ṣe é. Ó bá wù ẹ́ o, o lè sọ pé ààrẹ tipátipá tó fẹ́ fi ẹ́ tó fẹ́ dà yìí o, tí wọ́n bá ti fi ẹ́ jẹ́ o, tàbí tó bá fẹ́ gbé òṣèlú ẹ̀ jẹ́ o, ò ní kúrò lórí àlééfà, àbò máa gba ilé ẹjọ́. Ayé wà fún láti gba ilé ẹjọ́ lọ, kò sẹ́ni tó dí ẹ lọ́wọ́. Lórí ètò Ká Sálàyé, à ń ṣàlàyé àrò fúnra wa ni nípa ohun tó ń ṣẹlẹ̀, àwọn ìròyìn kọ̀ọ̀kan èyí tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa. Bó tilẹ̀ jẹ́ pé ìmíì òpin ọ̀sẹ̀ ló ti wáyé ẹ̀, ṣùgbọ́n a ní ṣaláì má sọ, torí ẹlòmíì gan-an ọ̀rọ̀ ó tiẹ̀ ti sú láti máa gbọ́ àbí láti máa ka ìwé ìròyìn. Bóyá ètò à ń ṣe ló fi ní àǹfààní láti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn abala tá a ti sọ sẹ́yìn nípa àwọn ẹ̀ṣọ́ ológun tó ń gbáradì fún ìdìbò tó ń bọ̀ àti àwọn ọ̀dọ́ láti eastern part of Nigeria tán láwọn ò ní ṣe àtìlẹ́yìn, páwọn tí yìí pinnu àwọn padà lórí ọ̀rọ̀ táwọn sọ pé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún Shettima tó jẹ́ igbákejì adíje dupò lọ sí lábẹ́ òṣèlú APC fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sì wá ní kí wọ́n fa Festus Keyamo létí pé ọ̀rọ̀ tó ń tẹnu ẹ̀ jáde kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa jáde láti ẹnu ẹni tó pèrè ní àgbẹ̀ ẹgbẹ́ àbí adarí ẹgbẹ́, pàápàá jùlọ lórí ipò tó dìmú nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ jẹ́ ká délé agbára, tí wọ́n bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gbogbo abáyé pátápátá lórí eré kúkú máa kàn. Èsì ayọ̀ tí gbogbo wa ń retí, ó ti tẹ gbogbo wa lọ́wọ́. Àmì sọ pé máa tẹ̀ wá lọ́wọ́, ó ti tẹ gbogbo wa lọ́wọ́.
Kí ọ̀sẹ̀ yìí tó parí, torí ọmọ wòlíì ló ń sọ̀rọ̀. Mo ní pé ní abala tá a wà yìí, mo fẹ́ jẹ́ kí a kíra wa kú oríire. Oríire wo ni? Ìyẹn ni pé ti ọmọ olóògbé Dora Akunyili di adarí ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ijeoma tó jẹ́ ọmọ arábìnrin yìí, Dora Akunyili, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní àárín ọdún 2001 sí 2008, òun ni adarí iléeṣẹ́ NAFDAC tó yẹ pé ń gbógun ti àwọn ìwà à ń kógun, ìwà à ń kógun tí ò tọ́ wọlé ìwà lọ́tún lọ́sì. Ó ti yé yín. Òun ni ọmọ èyí tó yá jẹ́ Ijeoma yìí, òun ni kádàrá mọ̀ ṣe lóore tó di chief medical officer ti ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n pè ní New Jersey, tó pè ní Jersey City Medical Center tó wà ní Barnabas Health Facility. Òun náà fi yẹ adarí ẹ̀ báyìí. Wọ́n wá ní pé ìdí tó ṣe fi jẹ́ tó fi fi sí ipò yìí, ó ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe lóríṣiríṣi, bó iṣẹ́ takuntakun sí, bó ṣe jẹ́ lóòótọ́ sí, bó ṣe jẹ́ nǹkan tó ṣe fọkàn tán, bó ṣe jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń pè ní adarí tòótọ́ tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, ìyẹn tó ń pè ní team spirit. Wọ́n ní ìdílé ilé ìtàn pé ẹni tí ò tí ì di medical officer, chief medical officer, tó yẹ pé ẹ̀ka kékeré tó wà, ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn ẹ̀, á jẹ́ pé tá a bá fi lè ṣe adarí, á jẹ́ àǹfààní tó pọ̀ lórí ẹ̀. Ibi tí wọ́n fẹ́ ká wò lélẹ́yìí, wọ́n ní ọmọ tí ẹkùn bá bí, ẹkùn mà ló máa jọ. Tẹ́ bá gbàgbé, màmá ẹ̀ náà ní ayé ẹ̀, nígbà tí màmá yìí jẹ́ chief medical, tó jẹ́ director general of National Agency for Food and Drug Administration and Control of Nigeria láàrin ọdún tí mo sọ yìí, ìyẹn 2001 sí 2008. Màmá yìí ṣe takuntakun. Nígbà tí wọ́n máa gbé pa, wọ́n máa fi màmá jẹ mínísítà fún kínní, Minister of Information and Communications. Òun náà fi màmá jẹ lẹ́yìn tó kúrò ní ipò Director General of National Agency for Food and Drug Administration and Control ní Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà ń gbà náà. Màmá ẹ̀ ṣe takuntakun, ọmọ náà ní ó ṣe takuntakun, ní tó túmọ̀ sí pé kì í ṣe òkè òkun nìkan náà ti ń rí iṣẹ́ tí èèyàn bá ṣe dáadáa. Wọ́n rí iṣẹ́ tí èèyàn ṣe dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Professor Dora Akunyili ni bàbá Ọbásanjọ́ fi fà á pé ó dáńtọ́ láti mójútó àwọn ẹ̀ka báyìí àbí báyìí. Ọmọ náà ní lókè òkun tó wà, wọ́n rí akitiyan ẹkú sí wọn lókè ní ọ̀hún. Ẹ máa ná máa ò sí bẹ̀, ọmọ alágbájá ni, ọmọ ẹja fi síbẹ̀. Báwo lọmọ ọ̀rẹ́ mi ṣe máa nílò nǹkan tí mi ní fún un, tó máa jẹ́ ọmọ ẹlòmíì tí mi ò mọ̀ ní máa fún wọ́n? Ń ṣe bẹ́ẹ̀ lọ́hùn. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́ báyìí olọ̀lẹ́ ń jẹ. Nígbà tí ọmọ iṣẹ́ takuntakun lọ́hùn, eléyìí la fi ní pé ká pe àkíyèsí àwọn tó ń ṣèjọba wa lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí gbégbé àwọn ọmọ yìí kó gbé sájò. Ẹ bá pè wọ́n wálé. Ọ̀nà láti fi pè wọ́n wálé kì í ṣe pé kẹ́ ẹ pè wọ́n wálé, bọ́jà jẹ́ lecturer ni, ìyẹn olùkọ́, kẹ́ mọ̀ jẹ́wọ́ lọ́wọ́ oṣù, kẹ́ mọ̀ ṣe divide and rule, kẹ́ máa fáwọn kan, kẹ́ máa láì ní fáwọn kan, kẹ́ máa ní pro rata lè máa fi sanwó. Kì í ṣe yẹn là ń sọ. Tàbí kẹ́ gbé wọn wálé, tá ẹ̀ gbé wọn wálé, kó mọ̀ sí ní máa fi ṣiṣẹ́, kó di pé tọ̀rọ̀ gbé wá látòkè òkun, ó fẹ́ jẹ gàba lé wa lórí. Ọ̀rọ̀ àlàáfíà ó mẹ́hẹ̀ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló fọ́n káàkiri orílẹ̀‐èdè àgbáńlá ayé tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun. Èmi tẹ́ ń wé gan, mo ní kan lára gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, gbọ̀ngbọ̀ngbọ̀n. Kì í ṣe pé ọ̀nà tó jìn rere ń o, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ pé kò sí àǹfààní fún un láti na pánà yẹn ṣe nǹkan tó yàn láàyò láti ṣe ló fi tẹkọ̀ létí lókè òkun, ó sì ń ṣe dáadáa lọ́hùn. Ìwúrí lélẹ́yìí fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbìyànjú láti kí àwọn ìjọba wa kán yé ṣòṣèlú, kán yé ṣèlú mọ̀kùmọ̀kù, kí wọ́n ṣe ètò lọ́lọ́kùn òjọ̀kan tó máa fún àwọn ọmọ tó bá lọ kàwé lókè òkun láǹfààní láti padà wálé, tàbí tán wà nílé tán ní sọ pé mo fẹ́ jápa, àbí kí ló ń pè náà, ṣé jápa ni àbí yápa, ètò bá wí nǹkan ẹ̀ pé ẹ ṣe ètò tó máa péye fún wọn kí wọ́n lè dúró sílé. Eléyìí la fi kí gbogbo wa pé a kú oríire. Ẹ màmá wa Dora Akunyili, Wọ́n ní pé wọ́n ti kú, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn ó ṣì ń fọhùn. Iṣẹ́ ọwọ́ wọn ni Ijeoma Dora Akunyili. Ó kú ní ọdún 2014 lẹ́yìn tí ó jìjàkadì pẹ̀lú àìsàn jẹjẹrẹ, ìyẹn kánsà, fún bíi ọdún 2 kó tó jáde láyé. Ìbàmá ibi tẹ́ wà, ilẹ̀ rẹ ni àwọn nǹkan tẹ́ fi sílẹ̀ náà àti rìn bá tó ti ń fọhùn. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọmọ ìkóló ipò yìí pẹ̀lú àlàáfíà àti ìlera èyí tó péye. Èyí la máa fi sọ ti ọ̀rọ̀ tó ti ẹnu bàbá wa Gani Adams, Ìbà Gani, tó tẹnu wọn jáde. Wọ́n ní ìjọba àpapọ̀ ló ń koná mọ́ àìsí ètò ààbò tó péye. Ẹ ń koná wọn lọ́nà wo? Wọ́n dára pé wọ́n ń ṣe ní yọ̀bọ̀kẹ́, àbí wọ́n ń ṣe ní kòkú dọ́dọ̀ mi, àbí ẹ kò tí ì kan àwọn èèyàn mi, ipe àwọn fọn rere fọjọ́ pípẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ipe bàbá, ẹ̀yin ìjọba wa, wàhálà ń bọ̀ o. Wọ́n sì ló ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ wọn láwọn òde àwọn dé ńgbà náà, àwọn dé àwọn tẹ àwọn dẹ páńpẹ́, àwọn dẹ pàkúté fẹ́ni tí ò bá yé àwọn páńpẹ́ pàkúté, ìfura àmì ìgbáradì fún wàhálà tó lè fẹ́ máa bọ̀ ni. Wọ́n láwọn pe àkíyèsí àwọn ìjọba wa sí i, pàápàá jùlọ àwọn gómìnà láti ìwọ̀ oòrùn pátápátá. Àwọn kọ̀wé síjọba àpapọ̀, ilé ìgbìmọ̀ aṣòfin káàkiri. Wọ́n ní tòótọ́ tòótọ́ wọ́n pè pàdé ńgbà tó yẹ máa pè lẹ́yìn bí ọdún 2, ó ń lọ síbi ọdún 2 tí wọ́n ti tán pè pàdé. Ìgbà táwọn máa débẹ̀, àyò rẹ̀ yìí tán mú jáde. Wọ́n nígbà táwọn tẹ̀lé náà kàn jókòó bíi pé wọ́n wá wòran ni. Wọ́n náà tẹ̀ jẹ́ káwọn ní sọ báyìí nínú pàdé tí wọ́n pè náà. Ṣùgbọ́n Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yìn rẹ̀yìn Àmọ̀tẹ́kùn jáde. Àmọ̀tẹ́kùn tó wá jáde, ǹjẹ́ ẹ fún wọn lágbára? Ǹjẹ́ ẹ ró wọn lágbára? Ǹjẹ́ ẹ tì wọ́n lẹ́yìn? Ǹjẹ́ ẹ fún wọn láàyè láti ṣe kínní, láti ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe? Wọ́n ní pé pẹ̀lú gbogbo àkíyèsí ìjọba táwọn pè sí ní àkókò náà àti ojúṣùnùkùn táwọn fi wò pé tẹ́ ẹ̀ bá gbé gbèsè, ó ṣeé ṣe kí nǹkan báyìí bẹ̀rẹ̀ sí í wáyé. Nígbà tán fínà mọ́ wọn, tán lé wọn lókè ọ̀yà láti Boko Haram, wọ́n di bandits, wọ́n di kidnapper, wọ́n di Miyetti Allah, àbí kílẹ̀ ń pè wọ́n náà. Bàbá sọ púpọ̀ lọ́rọ̀ o. Lára tó sọ nígbà tán fi nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú wọn, lára kan tí wọ́n tẹ̀ tún sọ, wọ́n ní pé ṣé ẹ wá ń sọ ń sìn pé àwọn darandaran yìí ni wọ́n ń ṣiṣẹ́ láabi? Bàbá ní rárá o, òun ò sọ pé wọn náà ń ṣe, ṣùgbọ́n wọ́n ń ṣe àtìlẹyìn fáwọn tó ń ṣe, pé kì í ṣe gbogbo wọn ni ò dáa, yípa àwọn tó dára tán jẹ́ ọmọlúàbí ó wà lára àwọn darandaran yìí. Ṣùgbọ́n ńgbà tí àwọn tí ò dára tó darapọ̀ mọ́ wọn, wọ́n mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n tú àṣírí wọn síta, ní tó túmọ̀ sí pé wọ́n ń bò wọ́n, wọ́n ń bo àṣírí àwọn tó ń ṣiṣẹ́ láabi. Kí wá nìyẹn túmọ̀ sí? Àjẹ́ pé ẹni tó gbépo lájà àtẹni tó ràn án lọ́wọ́, ẹ má sọ pé ibi díẹ̀ ló jẹ́ o, wọ́n jọ jẹ̀bi ni, ó yẹ kán jọ ọ̀rọ̀ wọn pọ̀ ni. Ìyẹn ni àwọn aráàlú fi sọ pé bàbá, èwo ló wá dé tẹ́ fi wá ń wò wá ràn báyìí? Lọ́wọ́ ni kì í ṣe pé mo ń wòran o, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tán fi mí jẹ, tẹ́ fi mí jẹ, ẹ mo wà fún ààbò tó péye. Ṣùgbọ́n kinní kan wá ní o, lórí ohun tó wà nílẹ̀ yìí, ní tó bá wà kan ọ̀rọ̀ ti Yorùbá tó yẹ pé wọ́n sọ sọ́sọ́ wọn gbọ́, wọ́n máa tẹkọ̀ létí, máa gbégbèsè akin lórí ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò náà fi ń jẹ aṣíwájú ogun náà ni, ẹ máa ṣíwájú náà ni, ẹ máa tètè tí tẹpẹlẹ mọ́ nǹkan tẹ̀ tí ń sọ tẹ́lẹ̀ kí ìjọba kó lè gbọ́. Ẹ̀yin ọ̀rẹ́ yẹn náà wà kúkú gbọ́, ṣùgbọ́n ká tó gbọ́, à ń gbàládùra kí nǹkan kómi má ti tẹ̀yìn bọ ìgbín lẹ́nu, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ojú òpópónà wa ètò tiẹ̀ kó bízì jù tó yẹ pé ó gbajúgbajà, ìyẹn àtúntò lè pè márosẹ̀ mọ́ ni, ọ̀dà náà márosẹ̀ náà la máa pè Lagos Ìbàdàn Express Road. Wọ́n tún pé ṣáà lè pé márosẹ̀ mọ́ ni pé ọ̀nà láyé ìgbà kan gbà tán kọ́ ṣe, tẹ́ máa fi dé Ìbàdàn báyìí, igbó lẹ máa kàn lọ́ra bí dùn. Tẹ́ bá rí bí kọ̀ọ̀kan tó yẹ pé kìnìún wà, bóyá àwọn tó ń ṣe táyà tán kàn gbé táyà sókè, àbáwọn àgbẹ̀ tí wọ́n fẹ́ràn kan há sójú títì wọn. Láyé òde òní, wọ́n bá yẹ pé tẹ́ máa fi dé ìdajì, tẹ́ máa fi kọjá Ṣàgámù, ẹ sì mọ rí lé lọ́tún lọ. Mi rò pé gbò kankan tiẹ̀ wà ní gbogbo àwọn agbègbè yìí mọ́. Bẹ́ẹ̀ bá rí ilé táwọn èèyàn ń gbé, ajẹ́lẹ̀ iṣẹ́ ẹ. Bàbá ní pé àwọn ti sọ pé àwọn tó ń jínigbé Wọ́n ti fọ́n ká ọ̀dọ̀ wa ń bí. Ìbò ló sì ń bọ̀ yìí. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká síra wa nígbẹ́rẹ́ pàkọ́. Tó bá tákòókò àtúnṣọ́jú báyìí lọ. Ṣùgbọ́n ní ṣókí nǹkan tí bàbá sọ, ó ní ìjọba àpapọ̀, ìjọba wa, àwọn ìjọba wa ni wọ́n ṣe kíni, ni wọ́n ń kóná mọ́ ọ̀rọ̀ ètò ààbò wa tó mẹ́hẹ̀, látàrí pé wọ́n fọwọ́ yọ̀bọ kẹ́mu wọn, bóyá sì tún wò pé òun ṣara wa, ara wa ní ẹ́, bóyá iná tó fi ń ṣe a lè sọ. Ṣùgbọ́n bàbá, nígbà tẹ́yìn náà sọ fún wọn, ṣé ẹ̀ fi pé iye báyìí lẹ fẹ́ gbà lé lórí kí àwọn ọmọ yín tó darapọ̀ láti mójútó ọ̀rọ̀ ààbò? Tó bá yẹ pé ẹ fi òtẹ̀tẹ̀ ìpè iye báyìí lẹ gbà, ṣé lẹ fẹ́ gbà fún nǹkan bẹ́ẹ̀, ǹjẹ́ irú ẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́? Ẹ̀yin gómìnà náà, ẹ ṣáà ń gba security vote. Bó ṣe pé àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ bá pe commissioner of police pé kó ṣe nǹkan kan, á kọ́ kàn sí inspector general of police àbí kó kàn sí AIG, assistant inspector general of police, kó tó dá yín lò. Ó dáa náà, Ọlọ́run fún wa ṣe o. Ọlọ́ọ̀bẹ Elédùmarè tó ń bá wa tó bọ̀ láti ìbẹ̀rẹ̀, látìgbà tí a ti bọ́ sí ìṣèjọba ẹlẹ́ẹ̀kẹrin láti 1999 tí débi tá a dé, ọlọ́ọ̀bà kò tí kúrò ní ìkòkò tó fi ń ṣe bẹ́ẹ̀ o. Á bá wa yanjú ẹ̀ nítùbínùbí tí ò ní pẹnikẹ́ni lára. Ẹjẹ́ ẹnì kankan wọn ní fi ṣètùtù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká dé lágbára káwọn nǹkan tí àwọn ọ̀gá mi tó ní fún mi níbẹ̀. Tí wọ́n padà dé, ètò Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Tó ẹ̀yin aráalé, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ àbàdébi tí ọ̀rọ̀ náà ti fẹ́ ṣe kí ni eegun aláré, ọ̀rọ̀ ti bọ́rọ̀ débẹ̀ báyìí. Tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ ASUU náà ni akọ̀fẹ́fẹ́ nu bà ní ráńpẹ́ ká fi ṣíra wa létí díẹ̀. Nígbà tí wọ́n ní kí ìjọba ṣe àwọn nǹkan kan sí ilé ẹ̀kọ́, yàrá àgbẹ̀kọ́, àwọn olùkọ́ tán ní kan ṣe, tí wọ́n kọ̀, tó ń sún wọn síwájú, sún wọn síwájú, tí wọ́n ṣe, wọ́n gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọgbọrọ, olóṣù gbọgbọrọ. Nígbà tó padà sẹ́nu iṣẹ́, níjọba bá ṣe pro rata payment, iye iṣẹ́ tó ń ṣe, owó ẹ̀ ló máa gbà. Òun náà ṣe fún wọn. Bó jẹ́ pọ́n náà ti dá wọn lóhùn àwọn nǹkan kan, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá àwọn kan sọ pé oṣù kọkànlá ọdún tó a parí pé àwọn ìjọba ò sanwó oṣù fáwọn. A lè sọ nǹkan tó fà á. À ń gbìyànjú láti bá àwọn tó já darí kọ̀ọ̀kan sọ̀rọ̀, ṣùgbọ́n ààyè ò yọ. Ṣùgbọ́n èyí tí a fẹ́ fi tóra wa létí, ó ní ṣe pẹ̀lú àwọn ṣé rival, kí náà ń pe rival náà? Alátakò la máa pè wọ́n ní, àbí wọ́n ṣe alátakò, ẹgbẹ́ kejì tí ìwòye tí wọ́n yàtọ̀ sí ASUU tán pera wọn ní CONUA ni wọ́n bá níjọba àpapọ̀ ló ti kàn sí báyìí láti ọ́fíìsì Accountant General ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n fi àkọsílẹ̀ àsùnwọ̀n ìfowópamọ́ àwọn ọmọ ẹgbẹ́ wọn kí wọ́n lè sanwó oṣù wọn. Gbogbo tí wọ́n san fún ASUU, wọ́n fẹ́ san fún àwọn tí CONUA. Ìdí ni pé àwọn CONUA fọn rere, wọ́n fi gbé ta, wọ́n sì dúnkokò mọ́jọba páwọn máa gba ilé ẹjọ́ lọ, pọ̀ máa fa ìjọba lọ sí ilé ẹjọ́ tí wọ́n bá sanwó oṣù fáwọn. Ìdí náà fi ní pọ̀ sanwó tán fi sanwó oṣù tán ní tán bá sanwó oṣù fáwọn ni pé wọ́n láwọn kọ́ náà pé àwọn kọ́ náà ní dá pé ìyanṣẹ́lódì tán fi lo bí oṣù mélòó nílé, oṣù 8 ó ń lọ pé àbí tán fi lò ó nílé, àwọn ò lọ́wọ́ nú ẹ̀, oṣù 8 lé, láwọn ò lọ́wọ́ nú ẹ̀. Ìkejì, wọ́n ní ó ṣe wá di ìgbà tó fẹ́ sanwó, aláwọn sọmọ ẹgbẹ́ ASUU, wípé ẹgbẹ́ CONUA làwọn, nítorí ìdí èyí ìjọba gbọ́dọ̀ sanwó tàwọn fún wọn. Ẹni tó jẹ́ adarí wọn, ìyẹn Dr. Níyì Sùmọ́nù, tó jẹ́ adarí, àbí adarí la máa pè ní àbí ọ̀gá ẹgbẹ́ tó bá pẹ́ àti ẹ̀ lè sọ tó jẹ́ ń bẹ̀, wípé tíjọba olóṣe ló ṣáájú táwọn ọmọ ẹgbẹ́ tẹ̀lé. Ní báyìí ìjọba ti dá wọn lóhùn, wọ́n ní pé kán fi gbogbo àsùnwọ̀n ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ wọn kán fi ṣọwọ́. Ara àsùnwọ̀n wọn náà tán tó wá fi kún tó dà yìí pé ó di dandan, ó di dandan ní pé wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n gbọ́dọ̀ fi account details wọn, Kí ni nǹkan tó béèrè náà? Kí ni nǹkan tó tún béèrè yẹn náà? Ó tiẹ̀ pọ̀. Wọ́n ní tí ó so wọ́n pọ̀ tó pé wọ́n gbọ́dọ̀ sign on behalf of, okay, director, okay, wọ́n ní Integrated Payroll and Personnel Information System, ìpè nọ́mbà wọn, wọ́n gbọ́dọ̀ fi kún nínú nǹkan tó fẹ́ fi ṣọwọ́ kí wọ́n lè mọ̀ pé tòótọ́ tòótọ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Ẹ̀wọ́n ní pé gbogbo owó tán ti wá jẹ wọ́n, tó bá fi gbogbo eléyìí ṣọwọ́, gbogbo tán jẹ wọ́n sẹ́yìn, nítorí wọ́n pé tán san fásù máa san fún CONUA. Ẹ jẹ́ ká béèrè báyìí, irú ìjọba wo là ń ṣe? Ṣé à ń pè ní divide and rule ni? Nígbà tí ASUU bá pe strike, tí CONUA bá jókòó sílé, àyè ń sọ yìí pé kò ìjọba ìpapọ̀ jẹ̀bi pẹ̀lú láì má sanwó oṣù àwọn olùkọ́ yìí fún wọn. Ipò tẹ nínú àkọsílẹ̀ tẹ́ ẹ kọ kò sínú nígbà tẹ́ ń gbà wọ́n ṣiṣẹ́, kò sọ̀rọ̀ no work no pay mbẹ̀. Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ àkókò yìí lẹ́yìn wá di ọ̀rọ̀ pé bó o bá ti ṣiṣẹ́, ò ní gbowó. Nígbà tẹ́ tó wá tá ẹ̀bùgàyà, ẹ tún ṣe àtìlẹ́yìn fún CONUA. Ara àtìlẹ́yìn tẹ́ ẹ̀ ṣe ló sì ni pé tọ́lá ní ọmọ àgbẹ̀ lọ ilé ẹjọ́, báwọn ò sí lára àwọn tí ó yanṣẹ́ lódì, àwọn kọ́ làwọn pè pé àwọn ò ní lọ bí iṣẹ́. Nígbà tí ẹ wá ní ẹ̀yin kọ́ lẹ pé ìpè kíndé tẹ́yìn ò padà lọ classroom, yàrá àgbẹ̀kọ́, ká wò bóyá ọmọ wa bá yín àbọ̀ wa bá yín, torí ọmọ náà lẹ́sẹ̀ wà ń bẹ̀. Ẹ ṣe eré kó dára o lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin tẹ́ pẹ́ra yín náà darí, àwọn kan ti ṣe lánàá, ibo náà wà lẹ́nìí? Kò síbẹ̀ ṣe ní nílò àwọn tí wọ́n ṣe lánàá, àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó máa ṣe lọ́la. Ẹ wà ń bẹ̀ lónìí, ẹ mọ̀ bí tẹ́ máa wà lọ́la. Ibì kan lẹ wà lánàá. Láyé ń wò ó pé ẹni tó rò yìí pé òun wà ní ipò ọlá, òun wà ní ipò ọlà, òun ti yó, òun òwe bí ń pọnmọ èèyàn kankan. Ẹ lọ sí ìwé ìtàn wò. Àwọn kan ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà kan rí tó jẹ́ pé tí wọ́n bá sín lásán, gbogbo ọ̀tọ́ yí wọn ká báyìí náà máa bẹ̀rẹ̀ sí ń tọ̀ sára. Kì í ṣe nípa ti ìbẹ̀rù, kì í ṣe nípa tójó. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ mu? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ ká ṣe fún yín? Kí lẹ ká. Àwọn ẹ̀dá lọ́jọ́ tòní, ipò tẹ́ wà lénìí, àwọn kan ti wà ń bẹ̀ ṣáájú yín o. Ẹlòmíì ti jáde láyé, ẹlòmíì wà ní dùbúlẹ̀ àìsàn, ẹlòmíì ò sí ní dùbúlẹ̀ àìsàn, ṣùgbọ́n ó ń ṣe wàhálà lórí àìlera kan tó náwó lé lórí. Ẹlòmíì kẹrẹ, bó ṣe náwó lé lórí, kò lè dìde láti ibì kan lọ síbòmíì, orí kẹ̀kẹ́ ló wà tán fi ń tì kiri. Lẹ́yìn wá sọ yí pé ẹ̀yin wá sọ̀rọ̀ yín di Ọlọ́run lórí àwọn ẹ̀dá bíi títí yín, tó jẹ́ pé ẹlòmíì nínú wọn gan wọ́n ti fìgbà kan kọ́ yín rí. Ẹlòmíì nínú àwọn tí ẹ̀ ń fọwọ́ rọ́ sẹ́yìn pé ó ṣe ò jẹ́, wọ́n ti fìgbà kan kọ́ yín rí. Yàrá àgbẹ̀kọ́ tí ó wá dàrú yìí, ẹ̀yin lọ bẹ̀ wò kẹ́wo bí ńgbà tẹ́ wà ń bẹ̀ bó ṣe rí àti bó ṣe rí lákòókò yìí. Ṣé ẹ lọ bẹ̀ kẹ́ lọ wò ó? Ẹ tún wá wo kinní kan, ọ̀pọ̀lọpọ̀ yóò jẹ́ kí ọmọ yín kó lọ sí ilé ẹ̀kọ́ ti ìjọba. Ilé rẹ̀ fi ń gbégbèsè pé kán sọ gbogbo ẹ̀díta aládàáni. Ẹ sì wọ́n gbàgbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ ń rawọ́ ẹ̀bẹ̀ pé ń rawọ́ ẹ̀bẹ̀ sáré Muhammadu Buhari pé kó bá wọn rí sí ọ̀rọ̀ ìgbẹ́nusókè owó ìwó iléèwé ti ìjọba. Àti lórí ètò yìí náà, tí ìjọba tẹ́ ń rawọ́ ẹ̀bẹ̀ sí, tí ò bá mọ̀ nípa ẹ̀, ṣé wọ́n lè dọ́wọ́ wú? Ṣé ilé ẹ̀kọ́ lè dọ́wọ́ wú láti máa ṣe nígbà tó ń ṣe ilé ẹ̀kọ́ aládàáni? Ẹ jẹ́ ká róore o, torí ẹni tó bá ti ẹni tó nírú ẹni, ó máa mọyì ẹni, ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni. Ṣùgbọ́n nírú ìta à ń sọ yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ tó ń darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà lálẹ́ ìwé ẹ̀kọ́ ìkọjá rè. Yàtọ̀ tó yẹ pọ́n tó yẹ pé ńgbà tán dẹnu iṣẹ́ náà ẹ̀ṣẹ̀ ń kàwé, tó yẹ pé owó ìjọba náà fi kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí ò jẹ́ Nàìjíríà, wọ́n kà lókè òkun. Bó jẹ́ pé online náà ń ṣe, ètò ìṣe online alóhùn wà ní leave, ó lè má gba sabbatical leave, ẹlòmíà gba study leave, gbogbo ẹ̀ náà ń ṣe papọ̀ ńgbà yẹn. Ṣàǹfààní irú ẹ̀ ṣí sílẹ̀ fún àwa ní àkókò tá a wà yìí? Ẹ jẹ́ ká róore o. Ẹ jẹ́ kí ara kó tu gbogbo àwọn ènìyàn, nítorí pé ọmọ yín tẹ̀ ń bò pẹ́pẹ́pẹ́, Ọlọ́run ọba àdákẹ́dájọ́ ni. Nìyẹn ní ti ọ̀rọ̀ ti àwọn olùkọ́ àti ti àwọn ìjọba àsanwó àsanwó àti ní kíkónúà kò ètè àfi àwọn orúkọ àwọn ọmọ ẹgbẹ́ wọn ṣọwọ́. Wọ́n ti sọ kinní kan pé kíákíá kíni kan ṣe, Bóyá àwọn àgbẹ̀ aṣọ àmọ́ darapọ̀ mọ́ kọ́nú àbáyé tó bá dìgbà náà, a máa wò ó. Ẹ láfẹ́ sáré dé ìpínlẹ̀ Anambra. Anambra State ó ń gbóná yìrìyìrì báyìí o. Ẹgbẹ́ òṣèlú Labour tako dídàwó tí ìjọba Anambra dá billboards eléyìí tó ń polongo Peter Obi. Lórí ètò Ká Sálàyé, a wà nípò òṣèlú, ṣùgbọ́n a máa ń sọ bó ṣe lọ nísàn-án nípa ọ̀rọ̀ òṣèlú àti ìṣèlú. Ǹjẹ́ ìdí táwọn ìjọba fi da billboard wó ipe wọn láǹfààní, a ti sọ lórí ètò ìgbà kan rí ipe gómìnà ìpínlẹ̀ Anambra, ó ní ilẹ̀kùn polongo ó ṣí sílẹ̀ gbayawu fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ polongo ìbò fún ipò ààrẹ. ₦10 million ní ibi tó bá ti fẹ́ ṣe é, billboard ní o, flyer ní o, gbogbo ẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Ìyẹn ò tí ì papọ̀ mọ́ owó tó máa san sórí ẹ̀rọ rédíò ní, tẹlifíṣàn ní, kò tí ì sí níbẹ̀ tí newspaper. ₦10 million, àǹfààní wà fún ẹ láti polongo gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ń díje dupò. Gbogbo ààrẹ, ká sọ pé bóyá bíi mẹ́jọ náà tán yí àárí tó jáde tó hàn dé. Gbogbo ààrẹ pátápátá bíi mẹ́jẹ̀ẹ̀jọ tó bá fẹ́ ṣe ìpolongo ní ìpínlẹ̀ Anambra, gbogbo wọn gbọ́dọ̀ ju 10 10 million naira sílẹ̀. Wọ́n ní fún kínní? Wọ́n ní fún ìdàgbàsókè ìlú. Bóyá ẹ fẹ́ lẹ pósítà ni, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà fẹ́ ṣe. Wọ́n sì ní àjọ kan tó mójútó ẹ̀ka yìí. Gẹ́gẹ́ bá ṣe ní LASAA lẹ́kọ̀ọ́, àwọn náà lẹ́ka tó mójútó ní ọ̀dọ̀ wọn lọ́hùn ní ìpínlẹ̀ Anambra. Ó dáa, nígbà tọ́rọ̀ wá rí báyìí tán wá dáwó, wọ́n ní pé fún gómìnà bóyá 7 million àbẹ́lò náà pé ti House of Rep 7 million, gómìnà bóyá 5 million, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀, àbí bóyá mi ẹ jẹ́ ń wò ó ná kí wọ́n gbèlúra wọn. Wọ́n ní senatorial candidate 7 million, presidential candidate 10 million, èèyàn kọ̀ọ̀kan èèyàn kọ̀ọ̀kan, ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ni o. Bí àpẹẹrẹ ń sìn, Peter Obi 10 million, Adéwọlé Adébáyọ̀ 10 million, Wamako 10 million, àbí òun náà ni, àbí kí lorúkọ máa NNPP yìí, kí lorúkọ Bọ́lá Ahmed Tinubu 10 million, Àtíkù Abubakar 10 million, Sowore 10, ó ti yẹ yín, àwọn àgbẹ̀ 10 million lè lọ bẹ́ẹ̀ tó máa fi kárí gbogbo wọn. Àwọn wá ní senatorial, tó bá fẹ́ díje lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àtàpapọ̀, 7 million. Ti House of Senatorial, okay, House of Representatives 5 million, and State House of Assembly to pay 1 1 million èèyàn kọ̀ọ̀kan nínú wọn. Tó bá jẹ́ 40 ni wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin wọn tó ń ṣojú ẹkùn ní ìpínlẹ̀ Anambra, 1 1 million wọ́n jẹ́ 40 million. Ẹ yà pé ó ti jẹ́ ẹgbẹ́ni ti jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà, ìyẹn CBN, Central Bank of Nigeria, ó ti jẹ́ gómìnà bẹ̀rí. Bóyá lè ló fi gbé àlàkalẹ̀ ẹtú wá dé lórí pé kò sówó, kò sí ní tá máa fi ṣe ìdàgbàsókè. Omi lọ gbogbo lẹ̀ ló ti fọ́ rẹ́kẹrẹ́kẹ́ yìí, erosion jọ ń gbádùn, ètò ààbò jọ ń gbádùn, kò síná, kò sí títì tó dára, gbogbo ẹ̀ bóyá wà rò pé tí wọ́n bá gba owó ìwọlé, àwọn á fi ṣe àwọn nǹkan yìí lọ́lọ́kun òjọ̀kan. Ńgbà tí àwọn kan ṣe ẹ̀tọ́ àwọn ní Peter Obi, ìpè Labour Party, àwọn dárúkọ Peter Obi, Labour Party, wọ́n ní wọn ò ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu managing director ti Anambra State torí sí ọ̀rọ̀ ìpolongo ní ẹ̀ka ìjọba, ìpè Mr Tony, ìyẹn Mr Tony Njobonu ló tọ́ka ilé pé dípò kí ẹgbẹ́ òṣèlú Labour kó gbé ìgbésẹ̀ kó tẹ̀lé nǹkan táwọn yà kalẹ̀, ìpè wọn ti ẹ̀kọ́ bí ara sí wọn ti ẹ̀ jákúnra, wọn ti ẹ̀ ní pé àpò ara yín òun lẹ́ ń sọ sí i. Wọ́n láti oṣù kẹjọ ọdún 2022 ni àwọn ti fi lẹ́tà ránṣẹ́ sí gbogbo ẹgbẹ́ òṣèlú, ìpè ìyẹn ló jẹ́ kejì, ìpè kan gbé ìgbésẹ̀ kan wá gba permit, àṣẹ fáwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe. Wọ́n fẹ́ gba gbọ̀ngàn ìjọba ni, wọ́n fẹ́ lo nǹkan tí ìjọba gbé kalẹ̀ tó ń lò yẹn, asset ìjọba fún polongo wọn, bóyá wọ́n á fún wọn lọ àkókò tán lè lò àbúgbà tán lè lò.
Wọ́n ní wọ́n kọ lẹ́tà sí wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ dá wọn lóhùn, wọ́n dá wọn lóhùn. Wọ́n wá ní fún ìyàlẹ́nu, àwọn Labour Party wọn ò tí ì san kankan, bó tẹ̀ jẹ́ pé àwọn pè, àwọn ránṣẹ́, wọn gbé pè, wọn dá wọn lóhùn. Wọn kí lẹ fẹ́ ṣe? Ìwọ́n fẹ́ sọ fún mi pé wọ́n sọ pé Ghana fẹ́ ṣe o. Bóyá ń wò pé ìbí mi náà ti fìgbà kan jẹ́ gómìnà, in-house person ni mí, tiwantiwa ni, na my state, na my personal person. Ẹ̀ ó ní wọ́n fẹ́ fi ṣe, ṣùgbọ́n láwọn ò fi ṣe bẹ́ẹ̀ o, torí wọ́n ń tẹnu àbùkù bá gómìnà Professor Soludo pé kò torí kò fẹ́ràn kò pé ó ń tako, ó ń polongo lòdì sí ìjáwé olúborí Peter Obi tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n dá wọn lóhùn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, wípé nǹkan táwọn sọ kì í ṣe Labour Party nìkan ló bá wí, táwọn yòókù bá ti ṣe. Wọ́n ní bí mọ́dọ̀ ṣe ṣorí bẹ́ẹ̀ gbogbo wọn ṣe ṣe. Wọ́n ní kò sí bọ̀bọ̀ ṣe ṣe orí tí mọ́dọ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, kó ní kálukú wọn kó ṣe ẹ̀tọ́, pé kò ní ṣe pẹ̀lú yẹn. Ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu àwọn ẹgbẹ́ òṣèlú Labour jáde, wọ́n ní tí wọn bá dá gbogbo ohun tán wó padà, wọ́n tún ṣe padà, àwọn máa gbé wọn lọ ilé ẹjọ́, torí kò sí òfin tó fi kalẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ polongo díje dupò, ó gbọ́dọ̀ sanwó sí àpò ìjọba. Ṣé kò rí sọ ni? Ó láǹfààní wà, àbí ṣe bí ààrẹ gbogbo wa náà ni. Tó bá di ààrẹ, kápò tí a di pé Peter Obi ló wá jáwé olúborí tó di ààrẹ, kájẹ́ pò lóde, ṣebí ìpínlẹ̀ ọ̀nà ti jáde, ó ti ṣe gómìnà ń bẹ̀rẹ̀. Ṣé bóyá tó sọ pé ṣé kò ní jẹ́ àǹfààní pé ọmọ àwọn ló wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ ni? Àti pàápàá kò sí nínú òfin Nàìjíríà pé tá bá ti fẹ́ polongo, wọn gbọ́dọ̀ máa sanwó. Bó fẹ́ kàn máa kó 10 million káàkiri, kájọ sọ 10 million sí Anambra, 36 states àbí 37, bóyá federal capital ní gbowó àlè sọ wọ́n gbọ́ ìpínlẹ̀ yòókù náà kàn náà máa gbọ́ pé 10 10 million fún ẹnikẹ́ni tó bá fẹ́ polongo díje dupò, ìpè kò jọ àwọn ò faramọ́. Tó eléyìí ni ànírísọ jù báyìí lọ ní abala títì yẹn. Ẹ má yẹ ká gbàgbé ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nepal. Nepal yóò jẹ́ Southern Asia ló wà, ó wà láàárín India àti China. Bàálù wọn ló já, bàálù akérò kan ló já. Ó ṣẹlẹ̀ láàánú pé àwọn èèyàn bíi 68 ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, tí àwọn 16, 16, wọ́n sì jẹ́ àjèjì láti orílẹ̀-èdè káàkiri tí wọ́n lọ ṣe àbẹ̀wò síbẹ̀. Ìṣẹ̀lẹ̀ wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Nígbà tó sì wáyé, àwọn gbìyànjú láti palẹ̀ àwọn nǹkan bíi kan palẹ̀ mọ́, kan ṣàtúnṣe kó tó máa lọ geere, ṣùgbọ́n wọn ò lè parí ẹ̀. Nígbà tí ilẹ̀ ṣú, oníkálukú lọlé. Wọ́n náà máa tún bẹ̀rẹ̀, wọ́n máa padà sí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n tún máa tẹ̀síwájú láti tún ibẹ̀ ṣe. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ó jẹ́ àkọ́kọ́ ètò tó máa tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nepal yìí lẹ́yìn bíi 30 ọdún sẹ́yìn. Wọ́n ní wọ́n ti ṣẹlẹ̀ bíi 30 ọdún sẹ́yìn kó tó wá ṣẹlẹ̀ báyìí. Mo rántí ọdún náà lọ́hùn tó jẹ́ pé gbàdàgbàdà gbàdàgbàdà lórílẹ̀‐èdè Nàìjíríà, láàárín ọdún kan, láàárín oṣù mélòó bíi mélòó kan, pàpàpàpàpà ṣe ní pílẹ̀nì kan jábọ́lẹ̀ bẹ́gbà tí pẹ́ńsù ń jábọ́ látòrí tébù sílẹ̀ lẹ̀. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ká tó rírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tó sì tún ti ṣẹlẹ̀ náà, Ọlọ́run Elédùmarè á máa bá wa tu àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí o. Ọlọ́run bá wa tù wọ́n nínú. Kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà bàálù ti já o, torí ẹ̀rọ mi ti gbé bó ti káyà sókè. Nepal ni o, kì í ṣe Nàìjíríà o, ó ti yé yín. Tó gbogbo náà ni à ń gbàdúrà pé kọ́lọ́run dẹlẹ̀ fún gbogbo àwọn ẹni rere tó ti jáde láyé lọ́hùn ni orílẹ̀-èdè Nàìjíríà ni láyìíká ẹni tá àmọ́ ẹni tá àmọ́. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá bu erùpẹ̀ búburú kúrò lójú gbogbo wọn. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé ní ṣókí, àwa kásẹ̀ tó délẹ̀. Ẹ má gbàgbé àwọn nǹkan tá a sọ yìí, tẹ́ ẹ bá fẹ́ kàn sí wa, tí n bá padà dé, máa fi tó yín létí ìgbésẹ̀ tá a máa gbé. Eléyìí ni a máa fi kásẹ̀ ètò nílẹ̀ lónìí lórí ètò Ká Sálàyé.
Ṣùgbọ́n jẹ́ kí n sáré fi lè rán wa létí lára àwọn ìròyìn kọ̀ọ̀kan tó hàn dé tàfi tó ra wa létí. Àti sọ nípa oríire ètò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ijeoma Akunyili tó jẹ́ ọmọ olóògbé Professor Dora Akunyili. Ó fi jẹ́ adarí ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìròyìn oríire ni. A sì ti káwọn lọ́jọ́ ìbí náà. Bákan náà la sọ nípa àwọn kónúà tí ìjọba àpapọ̀ tó ránṣẹ́ sí pé kán forúkọ ọmọ ẹgbẹ́ wọn ṣọwọ́, wípé owó oṣù wọn tán jẹ sẹ́yìn, wọ́n máa san gbogbo ẹ̀ fún wọn, ní yàtọ̀ sí ti àwọn ASUU tán ní wọ́n ní fún wọn ní owó. A sì tún ti sọ nípa ọ̀rọ̀ ààbò tí ó dàbí pé wọ́n ní ìjọba àpapọ̀ ló ń kóná mọ́ bó ṣe mẹ́rẹ̀. Bàbá wa Gani Adams ló sọ. Tẹ́ bá gbàgbé, ní kété tá a bẹ̀rẹ̀ níta fi tó ra wa létí, òun ni ti ọ̀rọ̀ ìgbáradì táwọn ẹ̀ṣọ́ ológun tí wọ́n ti ń gbáradì fún ìdìbò ọdún 2023, ní tó jẹ́ pé ó dín ní 40 ọdún, 40 ọjọ́ tá a máa dìbò, mọ́bìnrin, 40 ọjọ́ tá a máa dìbò báyìí, òun ni wọ́n láwọn ti gbáradì fún. Ṣùgbọ́n nígbà tá a bẹ̀rẹ̀, mo ní tá a bá dé abala ilé, a sọ àwọn nǹkan kan. Ẹ jẹ́ ká kọ́ wọn láti ibi ọ̀rọ̀ ààbò àti ìṣèlú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu bàbá wa jáde, ìyẹn Gani Adams, Ìbà Gani, wọ́n tán jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Wọ́n ní ìjọba wọ́n ti fi ọ̀rọ̀ òṣèlú wọ̀. Táwọn bá fọ̀rọ̀ òṣèlú wọ̀ ni àwọn fọn rere, àwọn pè wọ́n, àwọn kàn sí wọn, àwọn ṣe gbogbo ẹ̀. Ẹ̀yìn rẹ̀ yìí ńgbà tán máa ṣe kínní àbá wọ́n ṣe náà tó gbé àwọn ìgbìmọ̀ míì yàtọ̀ tó yàtọ̀ sí tọ̀dọ̀ àwọn kalẹ̀. Wọ́n ní ṣe dẹ́ pé wọ́n lọ wòran níbẹ̀. Wọ́n wá ní eléyìí ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àwọn ò ti torí ẹ̀ pé àwọn ò ní bá wọn ṣe, torí ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ lọ́dọ̀ wa ń bí, ó jẹ àwọn lógún. Wọn láwọn jọjọ ń ṣe lọ ni. Wọ́n wá pe àkíyèsí wa sí ìdí tó fi dàbíi pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ. Ayé máa sọ lórí ti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti ń gbáradì o, bó ṣe ń lọ. Wọ́n ní ìdí tó ń fa wàhálà ní àwọn ìpínlẹ̀ tí wàhálà ìṣẹ̀lẹ̀ sí tẹ́lẹ̀, ìyẹn tí bandit àti gbogbo ẹ̀ tó ti ń ṣẹlẹ̀, Boko Haram tó ti ń ṣẹlẹ̀, ó ní ṣe pẹ̀lú ohun ọrọ̀ àlùmọ́nì tí Ọlọ́run fi jíǹkí wọn. Ó ní ìdí táwọn darandaran yìí, ó ní gbogbo ọ̀nà mọ bí ibi tí gbogbo àlùmọ́nì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wọ́n ti lò wọ́n sẹ́yìn, àwọn olóṣèlú ti lò wọ́n sẹ́yìn, wọ́n sì ti sọ nǹkan tí wọ́n ti tú àṣírí orílẹ̀-èdè Nàìjíríà fọ́pọ̀lọpọ̀ wọn. Ìlú tó sì ti ń bọ̀, Mali àti Niger, kò sí nǹkan tó ṣe kinní kan káwọn kúfẹ̀ kan máa ṣe ń bí pẹ̀lú àwọn China kan darapọ̀. Ibi agbègbè tó bá wà tí wọ́n bá ti fáwọn láàyè, táwọn bá dá wàhálà alẹ́ ń bẹ̀, fúnra ara àwọn tó ń dákun ń bẹ̀ náà máa sá lọ, náà fi wá sá sí abẹ́ à ń da ẹran jẹ kó kiri. À ń sí bára ń da ẹran jẹ kó kiri nípa ń pààyàn, à ń jẹ koríko àwọn, à ń jẹ ohun ọ̀gbìn àwọn olóko. Gbogbo nǹkan báyìí ni bàbá Gani Adams ló ṣàlàyé. Wọ́n tún wá fi àfikún kan sí pé àwọn tó ń darán lókè ọ̀yà lọ́hùn, wọ́n ní pápá oko wá ń bíbà, ó tutù fún ẹran àwọn ju ọ̀hún lọ. Ìdí tí wọ́n fi da ẹran àwọn wá síbí àpẹ ọdún ló mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tu ọkàn mi lára, owó yẹn tu ọkàn mi lára, tu ọkàn gbẹ̀yìn náà lára. Ẹ wá ní pé pápá oko tútù wà níbí, ó tu ẹranko àwọn lára, làwọn ṣe wá fi ń kó jẹ oko olóko ní ìbí. Wọ́n tún ní ìjọba àpapọ̀ tó wọ́n ń gbé ìgbésẹ̀ kan, wọ́n sọ pé tí Olúwa nílẹ̀ àti àwọn Fúlàní. Wọ́n ní pé ẹ má sọ̀rọ̀ pé tolúwa nílẹ̀ nìkan wọn àti àwọn tí àwọn ń daran, wípé àwọn jọ ní ilẹ̀ yìí ni. Ìyẹn bóyá yẹn ló wá fa ti rúgà tó ń gbé káàkiri ńgbà náà, a lè sọ. Ṣùgbọ́n gbogbo eléyìí tí bàbá alára yọ kọ̀ọ̀kan bàbá sọ kalẹ̀ yìí, tá a bá ní ká rò náà, wọ́n ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, wọ́n mọ̀ fẹsẹ̀ méjèèjì dúró náà, wọ́n mọ̀ fẹsẹ̀ kan dúró. Ẹ̀hẹ́n, wọ́n tún wá ní ó tún wá sọ kankan nígbà tán béèrè pé bàbá, ṣé n tẹ́ wá ń sọ sí ni pé àwọn ọ̀daràn yìí, wọ́n lágbára ju àwọn ológun wa lọ, wọ́n lágbára ju àwọn tó mójútó ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí a fẹ́ sọ pé ipá ti kún àwọn ẹ̀ṣọ́ aláàbò wa? Wọ́n ní kò jọ́ ipe ipá òkun wọn. Wọ́n náà fi tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé tí ìjọba ò bá fi ọ̀rọ̀ òṣèlú bọ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọ́n dáńtọ́, tán bá tún wá pàpà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn Community policing tí à ń dá sílẹ̀ bí Àmọ̀tẹ́kùn. Wọ́n tún dárúkọ nǹkan sọ pé ṣé Eastern Security Network náà a lè fi kún? Wọ́n ní ìdálù ìṣèlú, bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà lásìgbò tó ń wáyé láti àwọn agbègbè tí Eastern Security Network wà, wípé ọ̀pọ̀lọpọ̀ tán mú tán fọwọ́ ṣìkún òfin mú, bí ó bá jẹ́ IPOB, á jẹ́ Security Network wọn tán dá sílẹ̀ lẹ́yìn támọ̀tẹ́kùn bẹ̀rẹ̀. Wọ́n ní bàbá Ìbà Gani sọ pé gbogbo ara láǹfààní láti ní báṣe lámọ̀tẹ́kùn bí táwọn East náà ní tiwọn, àwọn Òkè Ọya náà ní tiwọn náà, kí a ṣe kájọ ṣiṣẹ́ pọ̀ ká lè rí i pé ètò ààbò tó dájú ó wà. Ẹ má gbàgbé, mo sọ nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ètò, mo ní lẹ́yìn ipa ètò kan tá a ṣe nínú àkòrí kan tá a ṣe nínú ètò kan tá a ṣe ní orí ètò Kaftan nínú iléeṣẹ́ Kaftan TV Yorùbá, a sọ nípa ọ̀rọ̀ ààbò yìí náà ni. A gba ìpè láti Ṣakí ní ọ̀kúnkúndùn tẹ́ni tí ẹ̀ sọ láti Ṣakí, mi ì fi bẹ́ẹ̀ rántí orúkọ wọn ni. Wọ́n ní pé tí wọ́n bá ró ìjọba ìbílẹ̀ lágbára, ìpè dájúdájú ọ̀rọ̀ ètò ààbò wa tó mẹ́ẹ̀ ó máa di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ. Bàbá kan láti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ní agbègbè Ìwó sí Ẹdẹ wá sí Òṣogbo, wọ́n ní ọ̀rọ̀ ìdìbò tiẹ̀ sí ń bẹ̀, nítorí pé nígbà tó ń pè wọ́n ń pe ọjọ́ náà ní kò pẹ́ kò pẹ́ mi, bóyá níjọ́ kẹta àbíjọ́ mẹ́rin kan sẹ́yìn, wọ́n jí ọmọ àwọn kan gbé, àwọn ò sì tí ì rí bí wọ́n ṣe ń sọ yìí. Wọ́n ní bolẹ̀ tó pọ́rọ̀ ààbò wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ ààbò àti òṣèlú. Ihun tí wọ́n fẹ́ kẹ́yìn rẹ̀ ọkẹ́ máa fi ṣọwọ́ sí wa ò ní pé ṣé ọ̀rọ̀ ààbò ti wọnú òṣèlú, ti wọnú ọ̀rọ̀ ààbò nítòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kàn sí mi lórí 09057012081. Ẹ fi àtẹ̀jíṣẹ́ àti ibi tẹ́ ti fi ọ̀tẹ̀ ti pè, ẹ fi ránṣẹ́ orúkọ yín, ibi tó ti wá àti nǹkan tí ẹ rí sọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ìṣèlú àti ọ̀rọ̀ ààbò, ṣé ìjọba àti ń fi ọ̀rọ̀ ààbò ṣe ọ̀rọ̀ òṣèlú ni? Àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹ má gbàgbé, ẹ̀yin olójú àánú, Ramadan ń bọ̀, à ń bẹ̀rẹ̀ ẹ̀bùn láti ọwọ́ yín fún àwọn tó máa gba ìbéèrè wa lórí ètò Ká Sálàyé láti ṣe ọdún ìtúnu àwẹ̀. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bá èmi ọmọ yín tí mo fẹ́ yín fúnre, tẹ́yìn náà fẹ́ mi fúnre, tí mo fẹ́ yín fáyọ̀, tẹ́yìn náà fẹ́ mi fáyọ̀, pàdé lórí ètò Ká Sálàyé pẹ̀lú àwọn ẹmẹ̀wà mi náà lé mi waka come today. Títí ìgbà náà, mo dágbére pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.